Banjo Abíọ́dún.
Kí ló gbé yín débi?
Cult.
Cultism àbí? Irú cultism wo?
Ẹyẹ.
Ẹyẹ. Ṣe níjà pẹ̀lú àwọn àyè ní àbí wà ló jẹ́ kó ló máa mú yín?
Mo ti kúrò, mo ti ṣe, mo ti kúrò school. So Eventually Lagos Poly.
School wo? Ok, l'Ékòó lọ́hùn.
Lẹ́kọ̀ọ́.
Wọn náà ti mú yín báyìí.
So mo wá transfer wá sí Abẹ́òkúta. Mo wá gbé lábẹ́òkúta. So ọ̀rẹ́ mi kan ló wá mú. Mo ló wá mú mi.
Ọ̀rẹ́ yín tó ń mú yẹn, kí lòun ṣe ń tiẹ̀?
Ó wá, ó gbé level dání.
Kí ló ń jẹ́ level?
Ìbọn.
Kò lè fọ́tẹ́ ń pè level ni ìbọn, ok.
Fún precaution ara ẹ̀.
Ok, ó fi ń protect ara ẹ̀. But ọdún mélòó lẹ fi ṣe kẹ́tọ́ tó pẹ́ jáwọ́?
Mi ò lọ ju bí i 2 years or 3 years.
Ní poly ńgbà náà. Ǹjẹ́ mi tiẹ̀ bọ́ lọ́wọ́ yín àbí á? Ọ̀rẹ́ yín tó wá mú tó mú yín, ọ̀là ṣó náà wà ń báyìí?
Ẹ wà mí.
Ọ̀là ṣó náà lè jọjú bóyìí? Hello ọ̀rẹ́ mi, what's your name? Orúkọ tí yín? Orúkọ yín? Báwo ni ẹ ṣe débi? Kí lórúkọ ẹgbẹ́ tí bẹ́ẹ̀ ń ṣe? Ẹyẹ. Báwo lẹ join, báwo lẹ débẹ̀, bí àwọn lẹ ti débẹ̀?
As student.
Kò tẹ́lẹ̀ ṣe wọ́n mú yín lójú ọ̀nà ni àbẹ ní ẹni bẹ́ẹ̀ wàhálà wà láàrin àti àwọn?
Wàhálà kan eléyìí, a fi ṣe safety precaution ní against other rival cults.
So with this now, kí ni lesson tẹ learn? What's the lesson?
Àti learn lesson ààrẹ renounce bá ti fẹ́ gbà.
Kò sí ṣe kẹrin náà ṣá.
Possible na. Náà ní àwọn renounce àrẹ gbà.
Ọ̀rẹ́ yìí lòun ò ṣe mọ́. Ìjọba fáwọn ọlọ́pàá pẹ́pẹ́ ẹni yìí kò sínú wa ọ̀ṣẹ́ sọ.
Mi ò tako everybody wà fún ara ẹ̀.
So ẹ̀yin tó ń wá báǹsì yìí ni gbogbo ẹ fi cast báyìí.
Àlọ́ wa bá wọn lọ́nà ibo ni mo ń lọ. Mo lè sọ fún wọn bí jẹ́ sódà gbogbo case.
Ẹ lè jọ wà ní ẹjọ́ wà papọ̀ nígbà tí ó tó ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ mi ni àjọ wa pọ̀ ìgbà tó ṣẹlẹ̀.
Ok, ẹ̀yin lẹ cast òun pé ẹni àjọ ń ṣe ni. So baba, so what's the lesson now? Ẹni tó mú ni òun ló dárúkọ yín, both of you are here now.
Mo fẹ́ ṣe letter of resignation tí everybody dẹ̀ wà lórí wọn.
Sorry, ọlá kó yọ.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó.